Alẹ́ ọmọ Ondo dédé, mo kí wọn o. Elédùmarè á ká wà pẹ̀lú wa o. Ohun rere òun á ká ṣẹlẹ̀ sí ọdún kọ̀ọ̀kan wáyé o. Ubi ẹ̀ mà ní kàn ẹ́ o. Uya ẹ̀ mà ní jẹ ẹ́ o. Ní àkókò yàrá ẹ̀, ohun búkú ẹ̀ mà ní ṣẹlẹ̀ sí wà àtìdílé ẹ o. Dúró bẹ́ gbọ́ mi, dúró bẹ́ di òbéjì ní ohun ètò ìjọba bá mi ṣe. Àmín. Báyìí lọ́run, wo mà ṣe o. O tún mú wa, o mú wa rọ́jọ́ tòní. Ẹ máa ṣe mí máa ṣe wa o. Ẹ ṣe nípa agbára wa, ṣùgbọ́n wọ ọba Elédùmarè, wọ́n dá wa sí, o ṣé o Elédùmarè. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ dédé àwọn olólùfẹ́ mi, dédé àwọn yé gbọ́ mi, dédé àwọn yé comment, dédé tó sí àwọn fídíò yìí mi play wọ́n. Àwọn máa ṣe o, àwọn máa ṣe, mo dúpẹ́ lọ́wọ́ wọn Elédùmarè. Ẹni yìn wọ́n nù o, ìgbéga òun ní àkárí níbi iṣẹ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ iye tí pè mí fi àwọn fẹ́ sponsor, àwọn fẹ́ dí time yẹn lò wọ́n ló pọ̀ sí un. Láti ká ṣe àwọn ètò ya lárinrin yá. Ẹ ti ṣiṣẹ́ lé o, ó ṣòfò fi ọjọ́ iwájú ètò alẹ́ ọmọ Ondo dédé, ọjọ́ iwájú ẹ̀ á sàn dí ànágbà àbáyé lọ́hùn, ó mà ṣe o. Àṣẹ so náà ní kẹ́ ẹ fẹ́ ṣe. Mo fẹ́ kọ́ wa ní àwọn ọ̀rọ̀ Ondo kọ̀ọ̀kan àti ìkíní ní èdè Ondo. Yeah. So kẹ́tí àfọ̀, mo fẹ́ náà ká tẹ̀lé mi níṣe mo ṣe àkàpè ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. So ní ilẹ̀ Yorùbá, a ká pè bàbá, which is father. Kẹ́ pè ní bàbá, father, ẹ pè ní bàbá, ṣùgbọ́n ní Ondo wà fi bai. So wọ́n bẹ́ẹ̀ wọ́n lè pè bẹ́ẹ̀ lọ́dọ̀ kọ sí comment ló fi bai, ẹ̀hẹ́n, bai ó túmọ̀ sí your father. Is that okay? Then wá bí mi ò fi kẹ́ pè mother báyìí, yeah. Ondo á fi yé, yeah, òye àwọn Yorùbá fọ̀ fi ìyá mi, Ondo á fi yé mi, yé mi, yé, yé mi, yé, ẹ̀hẹ́n, yé mi, lúkàlúkà, ò ṣe yé wa pẹ́ náà, yá, mi lè gbàgbé o. Lẹ́yìn kékeré gba àkàfẹ́ mi, Bolúwájí ajá yé, ajá yé ẹ̀, because di yé mi bẹ́ẹ̀ ti lọ sí mi ẹ̀jọ̀ tẹ̀lé o, cho, cho, cho. Ọ̀pọ̀lọpọ̀ gba ẹ̀hán náà mi padà ká dá o díẹ̀. Wo, yé mi lúkàlúkà, o ṣe yé o, o kú ìtọ́jú mi dédé, o ṣe kò mí mi gbàgbé, o ṣe, ó tẹ̀ yẹ kó wọ́n fi wé ìráyé mọ́, ṣùgbọ́n ọmọ ẹ̀ Bolúwájí òun ní èyí o, báyìí lọ́wọ́ mà ṣe o. So, a má gbàgbé o, bai is your father, yé is your mother. So now, àtọ̀ ni ó ju ẹ dédé, ní ó bá ti ju àtọ̀ bí àtọkùn àwọn akapè ní ẹ̀gí, òun ní ẹ̀ náà fọ̀ fi hàn ọmọ ọdún ẹ̀gí, ọmọ ọdún ẹ̀gí. So yóò wá fọ̀ fi àǹtí Bọ́lá, wá fi ẹ̀gí Bọ́lá, and yóò wá fọ̀ fi àǹtí Fúnbí, wá fi ẹ̀gí Fúnbí. Lórí ìṣọ̀kọ ẹ̀ náà, wá fi ẹ̀gí Bólú, wá fi ẹ̀gí Lọ́lá, ẹ̀gí Ṣadé, ẹ̀gí Ugbá, ẹ̀gí òun ẹ̀ ọmọ ọdún ẹ̀gí o, ẹ̀gí o, ẹ̀gí o. So ẹ̀gí òun ní ẹ̀ ń pè ọ̀nì ojú wáyé. Kàmọ́ kí lógo bá jí lówùúrọ̀ kùtùkùtù, as ọmọkùnrin ẹ, wọ ọmọkùnrin ẹ, wo jí lówùúrọ̀ kùtùkùtù, wo ìfẹ́ kí bá ẹ, kí ṣe wọ́n ṣe kí n wá dọ̀bálẹ̀, you will prostrate for your father. Wá dọ̀bálẹ̀, wá tó etí tó kàn wá fi káì báyìí. Kí ló ṣe àwọn ọmọ ẹni owó tó wá fi káì o báyìí. Ṣé o rí bẹ́ẹ̀? Ẹ rí mi, mo ti dọ̀bálẹ̀. Wá fi káì o báyìí. Ẹ̀hẹ́n. Ní báyìí tó bá yẹ ọmọ àfihàn, àfihàn ọmọ mi yọ ọdún sáà. Tó bá jẹ́ ọmọbìnrin, o fẹ́ kí bá ẹ, o fẹ́ kí yẹ ẹ, wá kúnlẹ̀ ọ̀sẹ̀ méjèèjì, wá kúnlẹ̀ ọ̀sẹ̀ méjèèjì, bí wá fi gbó ìjà yé. Ṣùgbọ́n yẹ wá fi gbó ìjà. Àgbo irú kókó àmàjà, wá fi gbó ìjà yé ẹ̀ ní ẹ̀ ṣe kí nìyẹn. Tó má gbàgbé, ohun tí kọ́ wọn náà ní your father, ẹ pè ní bai, ẹ ṣe bàbá, Yorùbá ẹ fi bàbá. Your mother, ẹ pè ní yé. Ẹ ṣe ìyá mi, ó lè fi yé mi, ó lè fi yé. Kẹ́ tí kí wọ́n wá fi ká ẹ ò bá wọ ọmọkùnrin ẹ. Tó bá fẹ́ kí ọmọbìnrin, tó bá fẹ́ kí ìyá fi gbó ìjà yé. And I can practice ẹ̀ ká kọ́ ká wò ká gbọ́ ké báyìí, kéye, you understand? So that's saying káì báyìí, ó lè fi ké báyìí. Ní kàbá tó àtọ́ amúsà sí, àbí ẹ̀dọ̀ yìí, wo kí yé ẹ̀ yẹn. So a má gbàgbé yẹn. So I want to hear more of your comment. Tó bá ní ojú wo fẹ́ fọ̀ sí àwọn àti tó kọ́ ẹ̀sán ní mọ̀ tán, là ń mú síbẹ̀ àti comment. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ ṣé o, ẹ jẹ́ ká gbọ́ mi sí lágbára náà lójoojúmọ́. Ètò yìí á gbòòrò, àdúrà wọn òní mi fẹ́ ló má sú mi, ló má rẹ̀ mí. Ọlọ́run ká mú oore ọ̀fẹ́, ìmọ̀, ọgbọ́n àti òye, ìyá ká ń gbé ohun tuntun jáde. Ọlọ́run ká mú kò wá wọ̀. Àṣé o, God bless you.